Ẹ̀ní sì Ẹ bá ti ń ta yóò máa jó.
Àṣẹ. Àṣẹ.
Ẹ bá ń lò yóò máa dún.
Àṣẹ.
Nàìjíríà ò ní bàjẹ́.
Àṣẹ.
Kwara ò ní bàjẹ́.
Àṣẹ.
Ìlú ẹnì kọ̀ọ̀kan Ọlọ́run ní yóò bàjẹ́.
Àṣẹ.
Ìnira ò ní mú yín.
Àṣẹ.
Ìnira ò ní mú yín.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan bàbá wa, wọn náà jẹ́ kí ẹ pẹ́ fún wa, ẹ kú yíyọ náà, àní rírọ̀ ẹ̀mọ́ lágbára Ọlọ́run. Bàbá wa sí Sunday Igboho Òòṣà Adéyẹmọ, àwọn ni wọ́n gbúròó náà wá ní pé kí àwọn warrior wọn pé ká wá support àwọn ọlọ́dẹ tó wà ní inú ìlú láti lè ṣe àwárí yín. So àwa náà a ti wà nílùú láti.
Gbogbo àwọn tó kọjá tí wọ́n lọ ojú odò, gbọ̀rọ̀ tó ń sọ là ń gbọ́.
Ó dùn wá gan.
Àmọ́ ibi tá a wà ó lágbára.
Wọ́n ní wọ́n jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀.
Kódà bí mo bá fẹ́ pè èèyàn báyìí, bá lè pè èèyàn méjì péré, wọ́n ní kò sáyè.
Wọ́n nígbà.
Kò sáyè, kò sáyè. Nasiru àti àbúrò mi.
Ẹ kò yẹ mọ́, ẹ kú yíyọ Ọlọ́run. Wọ́n ní ẹ̀yin ní dẹ́fà bàbá tó ń wa bàbá.
Kábíyèsí.
Ẹ dákun, ṣé lè ṣàlàyé díẹ̀ fún wa bí ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
N tó ṣẹlẹ̀ ni pé níjọ́ yẹn a lọ sí Òòró, but before ká tó lọ láàárọ̀, nígbà tá à ń lọ, a pàdé ẹnìkan wọ́n pè ní Aliu.
Ó jẹ́ ní mímọ̀.
Tó jẹ́ ní mímọ̀, bòròró ni òun náà, bọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́wọ́, ara wọn ni kábíyèsí máa ń pè tí wọ́n ṣàlàyé fún wọn. So bàtà ń bọ̀ tá à ń lọ láàárọ̀, a pàdé rẹ̀ lójú ọ̀nà. So ó dẹ̀ ṣàlàyé fún wa pé tọ̀, bàbá tí wọ́n wá lánàá ò, pé wọ́n ní wọ́n ti jí gbé o, pé ibẹ̀ náà lòun ń lọ lọ́dọ̀ àwọn tó kù rẹ̀ báyìí, pé tọ̀, tó bá ti jẹ́ òun ó máa jẹ́ kí kábíyèsí gbọ́.
Bàbá tó ń jí gbé yẹn, báwo ni bàbá yẹn ṣe jẹ́? Ṣé Yorùbá ni àbí?
Bòròró ni òun náà.
Bòròró náà lòun náà. Ẹ máa sọ̀rọ̀ yín.
So nígbà táwa àwa fi wá lọ, nígbà táwa ń bọ̀ wá, adé akọjá ọ̀bà tá a gun òkè alákọ̀ọ́kọ́ yìí. Bá ti gun òkè yẹn tán, mo rí ẹnìkan ó jáde láti inú igbó sójú ọ̀nà. Ó wọ aṣọ white, ó wọ ṣòkòtò short knicker kékeré black.
Bí aago mélòó?
Níbi aago 5 fẹ́ lọ lù.
Ìrọ̀lẹ́.
Nírọ̀lẹ́ òun ẹni yẹn jáde. Ara ń fún mi, àmọ́ mo rò pé bóyá àwọn tó ń ṣiṣẹ́ nínú oko